Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, olórí ayé gbogbo, ọba tó dá ewé àti egbò, ọba tó dá òògùn ṣùgbọ́n tó gùn ju òògùn lọ, tó jẹ́ ju ewé àti egbò lọ. Kábíyèsí rẹ̀ lẹ́dùmarè. Ẹ̀rí topic ta lò ní ìrọ̀lẹ́ yẹn, ó ní "Stop intimidating, stop intimidation, ìṣẹ̀ṣe is real." Mo ti ẹ̀ rí àwọn comment kan lórí program tí a ṣe tán láìpẹ́ yìí pẹ̀lú mummy. Mo lè fẹ́ sọ̀rọ̀ lórí àwọn comment yẹn díẹ̀, particularly yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ call tí mo sáré ń gbà. Mo rí i pé interview tí mummy ṣe ń sìn, ó dùn àwọn àáfàá mi kan díẹ̀. Mo dẹ̀ rí signal wọn, inú mi dẹ̀ dùn pé àáfàá Ọlọ́run ni wọ́n. Àtijọ́ jẹ́ àtijọ́ máa ò gbọ́dọ̀ dára wa. Tá bá rí nǹkan tó bá dùn wá, a gbọ́dọ̀ lè sọ fúnra wa, ká dẹ̀ pera wa ṣàkíyèsí, ká dẹ̀ ṣàtúnṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré ka àwọn message yìí náà láàrin àwọn messages tó wọlé. Talẹ́ni tó kọ eléyìí? Brother mi kan ní, àáfàá làwọn náà, ẹlẹ́sìn ọmọ ẹlẹ́sìn ìgbàgbọ́ lẹ́yìn Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá làwọn jẹ́, which is Ìfọkànbalẹ̀ Ọlámilékan. Wọ́n sáré type kinní kan wọlé sí mi sìn. Wọ́n ní ṣé àwọn Lárúbáwá tí ẹ̀ ń ṣépè fún nítorí Islam, wọ́n ní ṣé àwọn ló kó àwọn baba ńlá wa lẹ́rú ni nílẹ̀ Yorùbá? Wọ́n ṣe yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì. Wọ́n wá ní káwọn kan gbìyànjú kọ́ lọ bí àwọn alásàlátù. Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀, mi ò lè, mo fẹ́ lè má lè ká lẹ́nu mi pé ṣé àwọn pé wọn kì í ṣáwó ní mọ́ṣáláṣí o, kò sáwó ní mọ́ṣáláṣí, báwọn wà lè sọ tàwọn alásàlátù kọ̀ọ̀kan bí nǹkan kan. Mo rí message yẹn, ó shock mi díẹ̀. A ò gbọ́dọ̀ máa bára wa jà nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta la fi tọrú àwọn ìyá wa yìí wá tí wọ́n gbé ìṣẹ̀ṣe dání, tí wọn ò dẹ̀ ṣàbòsí pẹ̀lú ẹ̀tọ́ dúró tì í kọ́ lè là wá lóye. Now, afẹ́kẹ́ mọ̀ wípé ìṣẹ̀ṣe is real. Ní àpapọ̀ àwọn olórìṣà, àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni wọ́n ṣe rán màmá yìí jáde nípasẹ̀ Májẹ̀mú Adúláwọ̀ Foundation láti ṣàwọn correction kankan, torí pé àsìkò ti tó. We cannot continue like this. Inú àwọn ènìyàn kò dùn. Nígbà táwọn ò bá ba ẹ̀sìn ẹnìkan jẹ́, báwo làwọn kan ṣe máa ba ẹ̀sìn tí wọ́n jẹ́? Lọ́fìránrù ìyàwó yìí jáde, ẹni tí ẹnu ẹ̀ ká ọ̀rọ̀. Wọ́n láwọn ò ní sọ̀rọ̀ káwọn láwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n láwọn ò bá ẹnikẹ́ni jà o. Wọ́n ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọn ò kì í ṣe alálàáfíà, pé yẹn làwọn ń bínú sí, pé ṣé mo gbọ́ káwọn dárúkọ ẹnikẹ́ni? Báwọn ò dárúkọ àáfàá kankan o, àwọn ò dẹ̀ dárúkọ pásítọ̀ kankan o, pé ṣùgbọ́n ṣá, ká bá wọn kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tó máa ń déédéé wá dúró síwájú ilé òòṣà wọn, tí wọ́n máa ní owó ilé èṣù wó lulẹ̀, owó ilé wọ́n láwọn á dẹ̀ máa wò wọ́n báyìí, pé àwọn ò dà wọ́n lómi gbóná o, àwọn ò jù wọ́n láta o, àwọn kan ń wò wọ́n ni pé ṣẹ́sìn náà lẹ́yìn ṣe yìí, ṣé ìfẹ́ Ọlọ́run náà lẹ́ fi ń wọ̀n wá báyìí, pé n tá a gbé dání táwa jókòó tì tẹ́ wá ń bú wa lé lórí, tá a dẹ̀ rí ti yín rò, kí la ṣe? Ẹ ti ṣe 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 fáwọn baba ńlá wa, ẹ tún bọ́ sórí tiwa, bí kẹ́ máa ná àníran, bí kẹ́ máa ní alójú àríran, alé tí a ò gbọ́ràn, alẹ́sẹ̀ a ò lè rìn, a ò rí alẹ́ náà ò lè sọ̀rọ̀. Nǹkan báyìí ò dáa. Táwa fẹ́ wàásù, ká wàásù ìfẹ́ Ọlọ́run, ìtúsílẹ̀, ìdáǹdè, kó ní kálukú polówó ọjà ẹ̀. Èwo ni ká máa dójú sọ ẹnìkan? Ọ́nìyẹn làwọn ò fẹ́, táwọn náà fi béèrè wípé ṣèbẹ́yìn náà níbi tẹ́ ẹ ti lọ́ ń forí balẹ̀ tẹ́ dẹ̀ ń pẹran, pé tó wá dàbí pé bóyá ó ta báwọn kan kọ́ máa fi ṣèbínú, káwọn náà fi ṣoṣù kọ́ fi para, pé ṣùgbọ́n ṣá, kọ́ lè mọ̀ wípé ó ń dun àwọn èèyàn láwọn ò ṣe dárúkọ ẹnikẹ́ni, pé àìmọye nǹkan táwọn gan ní lọ́wọ́ táwọn lè fi sọ̀rọ̀ sí yẹn, ṣùgbọ́n àwọn ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Mo fẹ́ kí mummy sọ̀rọ̀ díẹ̀ fún wa, torí wọ́n làwọn fẹ́ yọ̀nàná nǹkan tí ò yí àwọn èèyàn wa nípa Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀. Wọ́n làwọn fẹ́ yànnàná nǹkan tó ń jẹ́ ẹlẹ́gbẹ́. Wọ́n làwọn dẹ̀ fẹ́ jẹ́ kó yí àwọn ènìyàn pé níní òrìṣà ó yàtọ̀ sí wípé èèyàn ń já ewé àtegbò, èèyàn ń ṣoògùn o. Gbogbo nǹkan wọ̀nyí làwọn èèyàn tí ó mọ̀ kan ti dàpọ̀ tó fi ń dà wá láàmú ńlẹ̀ Yorùbá, tó fi fẹ́ ba ẹ̀sìn jẹ́. Ọlọ́tọ̀ ni àwọn tó ń ṣòòṣà, ọ̀tọ̀ ló lóòṣà, ọ̀tọ̀ ló lóògùn. Mo mọ̀wé mo megbò kò sọ ẹ́dọ̀ lóòṣà, mo lóògùn bí àrọ̀ ni kò sọ ẹ́dọ̀ lóòṣà, olóòṣà ni mi ò sọ ẹ́dẹ̀ lẹ́gbẹ́. Ọlẹ́nìkan lè lórí ọ̀fẹ́ kó mọ̀ nípa gbogbo ẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà oníkan la ti ń gbọ́ mo tá màmá wa Omi Ṣèyí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa díẹ̀ nípa gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí?
Ẹ ṣé bàbá mi, ẹ kú iṣẹ́.
Yes ma.
Elédùmarè ò ní jẹ́ ẹ ṣiṣẹ́ ṣe.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ò ní ṣiṣẹ́ gbà.
Àmín àṣẹ Èdùmàrè.
Àwa náà pẹ̀lú, a ò ní ṣe ọ̀rọ̀ sọ.
Àmín àṣẹ Èdùmàrè.
Nípa ọ̀rọ̀ ètò tá a ṣe kọjá, mi ò bá ẹlẹ́sìn kankan wí. Bákan náà dẹ̀ ni mi ò sọ̀rọ̀ sí ẹ̀sìn kankan. Mi ò sọ̀rọ̀ sí àlùfáà, bẹ́ẹ̀ ni mi ò dẹ̀ sọ̀rọ̀ sí pásítọ̀. Mo kàn fẹ́ yànnàná àwọn nǹkan kan tí kò yé wa ni mo fẹ́ kó yé wa, nítorí wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí a gbé dání nílẹ̀ adúláwọ̀, ẹ̀sìn kan kan ṣoṣo ló wà níbẹ̀ tó jẹ́ ẹ̀sìn àwọn baba ńlá wa. Orí ẹ̀ lèmi ń sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn méjèèjì tó wáyé tá a gbà yìí, mi ò sọ̀rọ̀ sí wọn o. N tó ní kálukú bá gbà tó ń tẹ̀lé òun ni kó mọ̀. Ṣùgbọ́n mò ń sọ, mò ń yànnàná ẹ̀ pé àpọ́nlé tí àwa ń fún àwọn ẹ̀sìn méjì yìí, tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń fún wọn, àwọn ẹlẹ́sìn méjèèjì yìí ò fún àwọn ẹlẹ́sìn àbáláyé padà. Mo fi dáhùn wípé tá a bá ka ẹrú, inú ẹrú máa ń bàjẹ́. Ìdí ni ètò tí mo ṣe tí àwọn mo ti ń gba ìpè lóríṣiríṣi, mo sì ti ń gbọ́ àwọn comment. Ẹlòmíì dídì pè mí nínú àwọn àfáà, ọ̀rọ̀ ńláńlá. Èmi ò bá wọn jà, ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣe nǹkan tá a lè jà. Mò ń jẹ́ kó yé orí kọ̀ọ̀kan wa pé ká mọ ohun tá a gbà, ká sì mọ ohun tá a gbé dání, ká má sì ta ẹ̀sìn bàbá ńlá wa, ká má fi ṣeré, ká dẹ̀ má tàánù, ká lè mọ ìrìn àjò tóníkálùkù bá wá láti rìn gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́. Ó wà nínú òrìṣà yìí ò sọ pé kó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ o. Ọ̀tọ̀ lòrìṣà, ọ̀tọ̀ lòògùn, ọ̀tọ̀ lọmọ ẹlẹ́gbẹ́. Gbogbo wa, àwọn nǹkan wọ̀nyí ló ń dà wá láàmú ní ilẹ̀ adúláwọ̀ tí a ti gbàgbé, tí àwọn ẹ̀sìn méjèèjì yìí ti jẹ́ ká gbàgbé ọ̀nà tó yẹ ká tọ̀ láti fi lè rìnrìn àjò ìgbé ayé wa kó lè tùbà, kó lè túṣẹ. Ìwọ tó jọmọ ẹlẹ́gbẹ́, tó jẹ́ lẹ́gbẹ́ ọmọ tí ò rìn ní ìlànà ẹlẹ́gbẹ́, tó wá dé ẹnu ọ̀nà ilé ọkọ tí ò rí ọmọ bí, tán wá ń sọ wípé ìyá kan ló ń ṣe ẹ́, bàbá ẹ̀ ni o. Ọ̀pọ̀ ni kò rìn nílànà ibi tó yẹ kó rìn, kò rọ́kọ fẹ́. Bọ́kọ bá ti ń fẹ́ báyìí ló máa máa gbé jùlẹ̀, kò tọ́jú ẹgbẹ́ ni o. Àwọn tí à ń pè yìí gẹ́gẹ́ bí ẹlẹ́gbẹ́, ó jẹ́ ẹgbẹ́ ní agbára púpọ̀ jù. Orí ló ń gbéni débi ire, ẹgbẹ́ ló ń gbéni débi ayọ̀. Ọ̀ṣun ọ̀tọ̀ o, òòṣà ọ̀tọ̀, oògùn ọ̀tọ̀. Ẹ dákun dábọ̀, ẹ má jẹ́ ká dà á papọ̀.
Mo tiẹ̀ gbọ́dọ̀ kan mọ́ mi, wọ́n ní téèyàn bá ní Ọbàtálá, for example, wọ́n ní tó bá jẹ́ èèwọ̀ ẹ̀, wọ́n ló lè kò ní í ṣe pé ó máa affect ẹ̀ nínú ẹ̀mí nìkan, wọ́n ló tún máa affect ẹ̀ nínú àgọ́ ara, àgọ́ ara tá a gbé wọ̀ yìí, débi pé ẹlòmíì àdédé máa dòyìnbó, apá kan òyìnbó, apá kan èèyàn dúdú, ẹlòmíì aṣáláwọ̀, ẹlòmíì aburẹ́wà. Ẹjọ́, ǹjẹ́ lè yànnàná díẹ̀ fún wa nípa ìyẹn náà ká tó tẹ̀síwájú?
Ẹ ṣe. Ọbàtálá, Ọbàtọ́ṣà, ikú kí ọkọ àfín àfín yẹn ló ń ṣe, ló ń dá bátànì sí wọn lára yẹn. Òòṣà tó Ọbàtálá tó a ní nílé tá a ti gbàgbé, ètùtù tó yẹ ká ṣe tá ò ṣe nínú ìrìn àjò. Ẹni tó Ọbàtálá wà ń dílé ẹ̀, tó jẹ́ pé omi Ọbàtálá náà fi lóyún ẹ̀hún, náà fi tọ́ wọn, náà fi tọ́ àwọn bàbá ńlá wọn, tó wá délé ayé tán, tó gbẹ̀sìn, tó ti gbàgbé, Ọbàtálá ò ní pa, kì í ṣe pé ó fẹ́ kú, ṣùgbọ́n ó máa sàmì ẹ̀ sí lára tí gbogbo ara ẹ̀ ó máa wá dàfín. Ifo lẹlòmíì máa pè é, kò kì í ṣe fo, àmì òòṣà ńlá ni. Nígbà tá a bá wá bọ́, tá a ṣètùtù ẹ̀ tó pẹ̀lú ẹ̀, á kàn déédéé rí i pé àmì yẹn kúrò bẹ́ẹ̀, Ara ẹ̀ wá padà sípò.
Kí ni yẹn filẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Wọ́n tiẹ̀ tún sọ̀kan mà, wọ́n ní pé àwọn tó sọ pé àwọn òrìṣà yìí pé wọ́n ti kú, wọn sí láyé wọn, kò sí nǹkan kan. Wọ́n ní nípa tọbàtálá yìí náà la ṣe wá o. Wọ́n ní ìmíì wà, ibi tí wọ́n bá gbé Ọbàtálá tó bá pe orí ẹ̀ sí, wọ́n ní ajá tó bá wọbẹ̀, wọ́n ní pé ajá yẹn wọ́n ló lè kú, wọ́n ló lè pa. Ǹjẹ́ òótọ́ lọ̀rọ̀ àbí ọ̀rọ̀ àlùfàǹsá lásán ni?
Olóòtú, òdodo ọ̀rọ̀ ni. Olóòṣà ńlá kì í jajá, bẹ́ẹ̀ ni kì í sin ajá. Agboolé ibi tí Ọbàtálá Ọbàtóṣà bá wà, ajá tó bá wọnú ilé yẹn máa kú ni o. Ó dá mi lójú débẹ̀, torí wípé èèwọ̀ òòṣà ńlá pátápátá ni ajá. Èèwọ̀ ẹ̀ ni n tó sì ti jẹ́ èèwọ̀ ẹ̀, a gbọ́dọ̀ fún un.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó tún wá jọrú ẹ̀, à ń sọ wípé ọ̀tọ̀ lòòṣà, ọ̀tọ̀ ní kálẹ́gbẹ́, ọ̀tọ̀ ní kéènìyàn jẹ́ olóògùn, gbogbo ẹ̀ náà inú ìṣẹ̀ṣe náà ló bá lọ. Ṣùgbọ́n náà mo fẹ́ kẹ́ bá wa yànnàná ọ̀rọ̀ kékeré yìí fún àwọn ènìyàn mà. Ajé, mò ń gbọ́ wípé ajé pé oríṣi méjì, ó póríṣi mẹ́ta. Ọ̀tọ̀ lajé ìdílé, ọ̀tọ̀ lajé ìlú, ọ̀tọ̀ lajé ọjà. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ a ò lè tú tán sórí afẹ́fẹ́, ǹjẹ́ òótọ́ ni wípé ajé kan ju ajé kan lọ, àti wípé a máa ń pèlò ajé kan jura wọn lọ? Ǹjẹ́ lè ṣàlàyé ẹ̀ mà?
Olóòtú, ajé ò pé méjì, ajé kan ṣoṣo náà ni. Ṣùgbọ́n ajé tá a bá ní nídìílé gẹ́gẹ́ bí òrìṣà tí a gbọ́njú bá, ọ̀tọ̀ ní nǹkan táwọn bàbá ńlá wa tó ní ajé yẹn ní agboolé tán fi pilẹ̀. Ọjà tí à ń ná ó ní ajé, ọ̀tọ̀ ní nǹkan táwọn bàbá ńlá wa tán fi gbé ajé kalẹ̀ sí ọjà. Ọjà tẹ bá rí tájé bá wà ń bẹ, òkìkí ọjà yẹn máa máa kàn ní. Ọjà tẹ bá rí tí ajé ibẹ̀ bá ti ṣáko, tí wọn ò pèlò ajé sí ọjà yẹn, ọjà yẹn òkúta máa ń bọ́ ọjà náà ni.
Ó túmọ̀ sí pé tó bá fẹ́ kọjá gbẹ, tó bá ti lọ síbi tí orí ajé ọjà yẹn wà, tó bá ti ṣe ní tí ò dá síbẹ̀, ọjà yẹn á fà.
Lágbára Elédùmarè.
Tí ọjà bá wá tún fà, tó bá tún lọ pèlò tó yẹ kó pè sórí orí ajé nínú ọjà yẹn, ó túmọ̀ sí pé ọjà yẹn á gbèrú.
Ẹ ti pe ajé tó kúrò níbẹ̀ yẹn, wọ́n ti pè é padà síbẹ̀, wọ́n ti fún un tí ajé yẹn ń fẹ́, wọ́n ti fún un ní ohun tó ń fẹ́, wọ́n ti fún un ní ìjẹ̀mú. Ó di dandan kájé sọ̀kalẹ̀ sínú ọjà yẹn padà, kó bá wọn gbé, kó sì bá wọn sọ̀rọ̀, kó fi lé wọn, kó fi ṣe bùgbé. Gbogbo ẹni tó bá wá ń gbọ́jà wá síbẹ̀, ó di dandan kó rájé jẹun, ó di dandan kó rájé lò. Nígbà tá a bá ti ṣètùtù ajé inú ọjà, ó di dandan kájé wọnú ọjà wa.
So òótọ́ ni mọ́mì wípé ajé ní bọ́n ṣe ń pèlò ẹ̀.
Ajé ní bọ́n ṣe ń pèlú ẹ o.
Tẹ́mi ajé á dẹ̀ wọnú ibi téèyàn pè sí.
Ó ní bọ́n ṣe ń pèlú ẹ o.
Ok, ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ajé ìdílé wà gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ nísìnyí, táwọn baba ńlá wa gbé kalẹ̀ sínú ìdílé oníkálukú.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti pa ajé yẹn rẹ́ nínú ìdílé, kí ló máa máa ṣẹlẹ̀ nínú ìdílé yẹn?
Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa. Ìgbà irúnmọlẹ̀ kó ṣàánú wa.
Àmín àṣẹ.
Gbogbo ọmọ tó ti ìdílé yẹn jáde á kàn máa ráre, á kàn rí pé òun ń ṣiṣẹ́, iṣẹ́ yẹn ò lọ déédé, á máa wá jáde, wọn á máa kàn án. Ó wá ku ó ku ẹni tó fẹ́ lọ bèrè ìdí lọ́wọ́ ẹ̀, ó ku ẹni tó fẹ́ tọ̀ lọ, toró onírọ́ ti pọ̀, onírọ́ ò já mọ́ lóòótọ́. Kọ́lọ́hún kó ṣàánú wa, kérúmọlẹ̀ jọ kó gbà wá. Bó ṣe jẹ́ nìyẹn. Ajé ò ní sọnù nídìílé wa o.
Àmín àṣẹ. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń tàràkà, tó ń sáré kiri lẹ́ni, tó gbàdúrà tàdúrà ò dáhùn, àwọn díẹ̀díẹ̀ náà ṣeé ṣe kó wà lára wọn kó jẹ́ wípé ajé ìdílé wọn ló tẹ̀ tàbí ló kán lórí àbí ni wọ́n parẹ́.
Bẹ́ẹ̀ ni.
Now, tó bá wá rí bẹ́ẹ̀, ṣó possible kó jẹ́ wípé àwọn tí wọn tiẹ̀ wá mọ ìdílé, irú ìdílé ẹlòmíì tẹ́ ajé wà ń sìn, wọ́n ti wó, ó ti wó, kò sọmọ kankan bẹ̀, wọ́n ti clear ẹ̀, ó ti parẹ́, kò sí àwọn ò lè sọ pé ìdílé báyìí, wọ́n ti talẹ̀ ẹlòmíì, àwọn Fúlàní kan ti ń dẹran ní orí ilẹ̀ ẹlòmíì. Kí ló máa wá máa ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ tó bá jẹ́ ìdílé yẹn? Èmi ti travel, àwọn ti ta gbogbo ilé, wọ́n ti fowó travel.
Ẹ ṣe, olóòtú.
Yes ma.
Tá bá wá rírú èèyàn bẹ́ẹ̀, ojú ti là nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ òjókòó lásán ẹni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń jáde sọ̀rọ̀ rẹ̀. Irú ẹ̀dá bí àṣẹ ajé ni. Tóun bá ti ṣí àjọ síwájú, á wá máa tùbà fún, á máa tùṣẹ torí ajé tí àwọn bàbá tí wọ́n ti fi ẹ̀sìn tí wọ́n ti wó dànù nílé àwọn bàbá ńlá wọn.
Òun ti lọ dá
wá gbé ajé yẹn, ó ti lọ dá aṣẹ́, ó ti gbé sọ́dọ̀, ó ti ń tọ́jú ẹ̀, àdúrà ẹ̀ dẹ̀ máa gbà ní.
Ó possible.
Ọ̀rọ̀ ẹ̀ máa wá tùbà, á máa tùṣẹ, bó ṣe jẹ́ ní.
So mọ́mì, nǹkan tẹ́ ń sọ fún wa sí ni pé ó possible kí.
Agbára Elédùmarè.
Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like. Wọ́n fẹ́ flag program yìí. Ẹ jọ, ẹ bá wa tẹ love and like. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ ti gbogbo wa náà. So nǹkan tí wọ́n mi sọ ń sìn ni pé tó bá jẹ́ wípé bóyá wọ́n ti wó ilé àbílé ti wó, àbá olówó ẹ̀ fáwọn òyìnbó, àwọn òyìnbó ti kó wá, wọ́n ti gbájé lọ, ọmọ tó bá jáde nínú ìdílé yẹn tí ò tó rí pé òun ò rájé jẹun, ó ṣeé ṣe kó ṣe ajé jẹ́ lórí ọ̀rọ̀ lájélájé. Òun ni àwọn ọmọ mi yànnàná ẹ̀ fún wa yẹn o. Tájé bá ti wó nílé, olú ọmọ á dàbí alákìísà, àfi tó bá gbọ́n, tó bá lọ ṣe ajé fúnra ẹ̀. Ok, ẹlẹ́ẹ̀kejì tó. Wọ́n lá Akínfẹ́mi, wọ́n nínú mind them, ìṣẹ̀ṣe is real. Thank you very much. Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ flag program yẹn, àmọ́ àwọn oníṣẹ́ burúkú tàbá dẹ̀ sọ pé kọ́lọ́run flag ayé tiwọn náà sìn, wọ́n á ní pé èèyàn ṣépè bí nǹkan ṣe máa dáa.
Òun là ń sáré ẹ̀ ẹ̀dẹ̀ ń fẹ́ fà. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, mọ́mì, ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin Ọ̀ṣun, Ọlọ́ṣun àti ẹgbẹ́? Ǹjẹ́ lè bá wa yànnàná ẹ̀? Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ ṣì ń bọ̀ torí àsìkò àtàwọn kọ́sítọ́mà tó ti dé tẹ fẹ́ dá lóhùn. Ǹjẹ́ torí ọjọ́ ṣì ń bọ̀ tó yẹ ká sì sọ̀rọ̀ lórí Olókun, torí à ń gbọ́ Olókun, à ń gbọ́ Ọlọ́ṣun. Mo ti àìmọye àwọn ọmọ Olókun tí mo ní lọ́rẹ̀ẹ́, àwọn míì adé sọ pé Ọlọ́ṣun làwọn, àwọn ìṣolókun. Then kí ni ìyàtọ̀ wọn? Then ẹgbẹ́ wo ló jó lórí wọn àbí ló sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn?
Ẹ ṣé olóòtú, àdúrà wa gbà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọmọ ẹlẹ́gbẹ́, ẹgbẹ́ ìsì ẹgbẹ́, ẹgbẹ́ Ọlọ́ṣun tó ń pè ní ọmọ Ọlọ́ṣun, àwọn kan sọ pé Alárágbó, ẹgbẹ́ kan náà ni o, ẹgbẹ́ ò yàtọ̀. Alárágbó, èjìjì fìrí, ajónimáfarakan ni, èsìsì ní abẹ́ ìrókò, ẹgbẹ́ ni. Omi ìyá mi ẹ̀wùjẹ́ alágbolódò tá à ń pè ní Ọ̀ṣun, ẹgbẹ́ ni. Olókun asọ̀rọ̀dayọ̀, òun ló lórí omi, ẹgbẹ́ ni. Ibi tí oníkálukú ti jáde wá ló yàtọ̀tọ̀, ẹgbẹ́ kan náà ni, kò sí orúkọ méjì. Ọmọ ẹlẹ́gbẹ́, ẹgbẹ́lẹ́gbẹ́ ń jẹ́. Ẹni tó jáde nínú òkun, inú omi ni wọ́n á máa sọ pé ọmọ omi ni, ọmọ omi ni. Alárágbó, Alárágbó, ìkan náà ni o, ẹgbẹ́ òpè méjì, ẹgbẹ́ ìkan, ọmọ ẹlẹ́gbẹ́ kan náà ni gbogbo wa. Ibi tó ní kálukú ti jáde ló yàtọ̀tọ̀.
Àwọn míì jáde láti inú ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì jáde láti inú omi òkun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì odò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Àwọn míì pàṣán, àtòrì.
Nínú àtòrè làwọn míì ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́gbẹ́ náà ni.
Ẹlẹ́gbẹ́ náà.
Ẹgbẹ́ lẹgbẹ́ ń jẹ́.
Àwọn míì jáde nínú ìpèrègún, ẹgbẹ́ ni. Àwọn míì jáde nínú ìrókò, ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni. Àwọn míì ẹgbẹ́ etí ọ̀nà, ẹgbẹ́ ni. Ẹgbẹ́ inú ọjà, ẹgbẹ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ẹ̀ pátá kò lórúkọ méjì, ẹgbẹ́ lẹgbẹ́ ń jẹ́.
Àwọn kan wá ń bi mí léèrè ń bì, wọ́n ní báwo làwọn ṣe lè mọ ẹgbẹ́ àwọn. Làwọn tó wá ń béèrè yẹn, mo fẹ́ bá wọn ṣàlàyé nǹkan kan, kẹ́ bá mi dá wọn lóhùn mọ́ mi. Òun ni pé ṣó ṣeé ṣe tó bá dọ́dọ̀ yín kọ́ mọ irú ẹgbẹ́ tí wọ́n ní, àti wípé ṣé ẹ lè bá wọn fìdí ẹgbẹ́ lélẹ̀, àti pé ṣé wọ́n máa ń fìdí ẹgbẹ́ lélẹ̀ láàbọ̀?
Ẹ ṣé olóòtú. Tí wọ́n bá débí, à á béèrè ẹgbẹ́ ibi tó ní kálukú ti jáde ká tó fìdí ẹgbẹ́ lélẹ̀ fún wọn. A máa fìdí ẹgbẹ́ lélẹ̀ fún wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ wádìí irú ẹgbẹ́ tó jẹ́, ibi tó ní kálukú ti jáde, ká tó fìdí ẹgbẹ́ lélẹ̀ fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣeun. Mi ò mọ̀ bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí méjì tó wùn yín kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́ kó tó di pé a lọ.
Ẹ ṣé o olóòtú. Ọ̀rọ̀ ẹyọ kan, gbólóhùn méjì ni mo ní. Mo tún padà sórí àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ pé ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká jí gìrì, kó ní kálukú wádìí ara ẹ̀. Ọlọ́bàtálá kó wádìí ara ẹ̀, kó tọ́jú òòṣà ńlá kó lè rọ́nà lọ. Ẹni tó jẹ́ ọmọ omi kó wádìí ara ẹ̀, kó fìdí ẹgbẹ́ lélẹ̀, kó tọ́jú ara ẹ̀ kó lè rọ́nà lọ. Ẹni tó jẹ́ ọmọ alájé kó wádìí ara ẹ̀, kó fìdí ajé lélẹ̀. Ṣùgbọ́n inú omi lajé ń gbé o. Ìwọ tó bá jẹ́ ọmọ alájé, wàá fìdí ẹgbẹ́ Ọ̀ṣun lélẹ̀, wàá dẹ̀ fìdí ẹgbẹ́ ajé lé, wàá fi ajé lélẹ̀, ọ̀nà á dẹ̀ ṣí, ọ̀nà á dẹ̀ là, á dẹ̀ tùbà, á dẹ̀ túṣẹ. Gbogbo ọmọ adúláwọ̀ pátá, Elédùmarè á bá wa ṣe, ojú òní tì wá o, a ò ní ṣìṣe o.
Àmín, àṣẹ.
Ìjọ abíjó fún wa, ayọ̀ àbáyọ̀ o. Ẹ ṣé gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ o.
Ẹ ṣeun. Kò jẹ́ bó ṣe jẹ́ àwọn màmá wa, kò jẹ́ bó ṣe jẹ́ àwọn màmá wa Yèyé Òòṣà Omiṣèyí, àwọn náà ni ẹ gbóhùn lẹ́nu wọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wù wọ́n láti sọ, ṣùgbọ́n wọ́n ní àwọn ò lè sọ gbogbo ẹ̀ tán lórí afẹ́fẹ́. Wọ́n ní sẹ́mínà tá fẹ́ bẹ̀rẹ̀, conference tá fẹ́ bẹ̀rẹ̀, ìpàdé tá a fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní wípé ìgbà tí gbogbo yín bá débẹ̀ lẹ máa tó lè gbọ́ nípa ohun tí Elédùmarè àti àwọn alálẹ̀ tọ́ ní fún oníkálukú wa. Àwọn fọ́tò wọn náà ni ẹ̀ ń wò wọ̀nyí, kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe wípé bóyá eré ni àbí àwàdà òun ni ọ̀rọ̀ ilẹ̀ yìí. Gbogbo àwọn tó bá mọ̀ tó mọ̀ ẹgbẹ́, gbogbo àwọn tó bá jọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí kì í ṣọmọ àlè, gbogbo àwọn tí ò tí ì kó tílé wọn tà tá à ń pè lákòtílé tà, gbogbo àwọn tí ò tí ì kó tílé wọn dànù tá à ń pè ní àwọn àfibiṣú lórí aláìmọ̀kan, ohun tí ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí àti yé yín. Ìjọ máa bíjó fún wa o, ayọ̀ á máa bí ayọ̀ fún wa o. A ní bá wọn fi ohun tó ń jẹ́ pé àfojú ọwọ́ ṣiṣẹ́, Àwa fi ẹ̀yìn ọwọ́ a fi dànù, àwa ò ní bá wọn rírú ẹ̀ láyé wa. Gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò, láì yọ ẹnìkankan sẹ́yìn, tó fẹ́ràn ilẹ̀ Yorùbá tọkàntọkàn, tó dẹ̀ ń gbàdúrà, tó ń gbèrò wípé kílẹ̀ Yorùbá kó dé ibi ìlérí ẹ̀, wípé ká bọ́ nínú ìnira yìí, mo fàsìkò yìí ṣàdúrà fún yín àti nínú yàrá àṣẹ tí mo lóore ọ̀fẹ́ àti wọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, wípé ìrọ̀rùn ló máa jẹ́ fún gbogbo wa o. Ọ̀nà ò ní dí mọ́ wa, ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, gbogbo ohun tá a bá fẹ́ pátápátá, Elédùmarè á máa ṣe fún wa o. Kò jẹ́ bó ṣe jẹ́. Studio number tẹ́ lè pè náà nìyẹn. Agbẹnusọ ẹlẹ́gbẹ́ ọ̀run àgbáyé, nọ́mbà tẹ́ lè pè náà nìyẹn. Lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń rú wa lójú, Ọlọ́run á bá wa pé ẹ̀tùtù sí, á tàn mọ́lẹ̀ sí. One love keep us together. Àpótí ẹ̀rí adúláwọ̀, ìtẹ̀síwájú adúláwọ̀, májẹ̀mú Adúláwọ̀ Foundation, tàgbẹ̀tọ́lọ́dẹ parapọ̀ Welfare Initiative. Akí gbogbo Àgbẹ̀kọ̀yà tó wà nílé o, ẹ ṣé.